Anabi sallallahu alayhi wa sallam, anabi tí wàá jó yé wa, anabi jó yé wa pé sáà àwọn màláíkà tẹ̀ rí ni wọ́n máa ń take shift ni. Àwọn kan bẹ àárọ̀ wọn wà, wọn ò lọ nírọ̀lẹ́, àwọn kan ó dé nírọ̀lẹ́, wọn ò lọ láàárọ̀. Ẹ̀rá wọn méjèèjì wọ́n máa wá pàdé ara wọn. Màláíkà tí ó wà pẹ̀lú rẹ̀ tí ó sọ láàárọ̀ méjì ni, ìdájí wọn kọ́kọ́ dé títí di ìran asri. Àwọn míì wà gbaṣẹ́ ní asri títí di ìran fájírì ọjọ́ kejì. Àwọn méjì á máa wá pàdé ara wọn níbi ìran súbírì àti fájírì. Náà ló fi jẹ́ pé ìrun méjèèjì yìí àwọn náà lọ bá àrùn. Òun ló fata níbi táwọn àfáà tí wọ́n fi ní ọ̀rọ̀ méjì nípa wípé nígbà tó lóun sọ ní Al-Qur'an Al-Karim pé hafizu ala salawat, ẹ mójútó òrùn yín o, àti pàápàá jùlọ ìrun àárín, ẹ mójútó àwọn àrùn yín o, ìrun wákàtí márààrún, pàápàá jùlọ ìrun àárín. Èwo ni ìrun àárín tọ́lọ́wọ́n ọba ń sọ? Àwọn àfáà kan ní ìrun àárín, ìrun àárọ̀ ni, ìrun fájìrì ni, ìrun súbúì. Àwọn kan ní ìrun àárín, ìrun asìrì ni. Wọ́n ní tó fi jẹ́ pé ìrun súbúì ni, òun ní pé tá a bá wo ìrun àárọ̀, a lè ka àsìkò tá à ń kírun àárọ̀, a lè kà sínú òru, a sì lè kà sínú ọ̀sán. Tá a bá lọ́sàn bẹ̀rẹ̀ lásìgbà tó òrùn ti yọ, àjẹpá àní ló bọ́ sí yẹn. Lásìgbà tó òrùn bá ti wá yọ nì, tá a ka irun zúrí làkọ́kọ́, asiri lẹ́kejì. Lẹ́yìn ìgbà tó òrùn bá wọ̀, irun méjì náà ni magribi àti ìṣá. Irun àárọ̀ ni ó wá jẹ́ àárín. Àwọn kan ní rárá báwọn kọ́, irun asiri ni irun àárín, a kà lásìgbà tá a ti jí sáyé ni. Nígbà tá a jí sáyé, a wà ká àrùn rẹ̀ tí a fi lọ lè sùn. Tàbá ní káka bẹ́ẹ̀, fájírì làkọ́kọ́, zúrí ní kejì, asiri ní kẹta, magribi ní kẹrin, ìṣáì ní karùn, asiri ní irun àárín. Ọlọ́ni ẹ mójútó ìrun yín o, pàápàá jùlọ irun àárín. Ibi tá a ti wá rí i pé irun asiri ònlọ́ba àrùn òní nínú ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi jọ yé wa, anabi ni man fatati salatul asri faka annama wutira ahlahu wa mala. Ẹnikẹ́ni tí irun asiri bá lè bọ́mọ lọ́wọ́, bí ẹni tó pàdánù gbogbo ara ilé rẹ̀ àti dúkìá rẹ̀ ni. Sọmọ pé tí ó bá pàdánù àwọn ará ilé rẹ̀ àbí gbogbo dúkìá rẹ̀ ṣòfò, àwọn yóò máa wá kí ọ pé ah pẹ̀lẹ́, mùsíbà bọ̀ ah ẹ pẹ̀lẹ́, òfò tó ṣe ń yí, ẹ pẹ̀lẹ́, òfò ṣe wọ́n wá ń kí wọ́n ṣe máa kí ẹni yẹn. Gbogbo ìwọ tí àṣírí bá bọ́mọ lọ́wọ́, ànábì ló sọ bẹ́ẹ̀, òfò tó ṣe é bí òfò ẹni tó pàdánù gbogbo fámílì rẹ̀ àti property rẹ̀ ni. Ẹ rí pé òfò ńlá ńlá lélẹ́yìí. Ẹ má jẹ́ kí irun àṣírí bọ́mọ yín lọ́wọ́ o. Irun àṣírí bọ́mọ lọ́wọ́, tó o bá rí kí tí magribi bá fi wọlé, o ò ní rí sìn kankan nínú Islam tó fi wá dìlé irun àṣírí tí magribi ó fi wọlé. Àfi tó o bá gbàgbé lókù, àbò sùn lọ. Tó o bá gbàgbé irun, tó o bá gbàgbé ń gbò bá ti rántí báyìí, àsìkò náà náà ni kò kí. Tó o bá sùn lọ, bó bá ti ń jí báyìí, ìní kò kírun. Excuse méjì tó ní lélẹ́yìí. Má jẹ́ kí àṣírí rẹ di ayé àsìkò magribi. Ànábì tó sọ bí ọ̀rọ̀ mi sallallahu alaihi wasallam, Ànábì ní irun àṣírí, ẹni tí ò bá kí lásìkò rẹ̀ tí magribi bá fi wọlé, gbogbo dáadáa tó ṣe fọ́lọ́ níjọ́ náà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó da gbogbo ẹnu ni. Gbogbo ẹni tí ò bá rí àṣírí kí tí magribi bá fi lè wọlé mọ́ ọ lọ́wọ́, gbogbo dáadáa tó bá ṣe fọ́lọ́ níjọ́ náà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Man taraka salata al-asri habita amaluhu. Ẹjẹ́ amójútó àwọn ọ̀run wa. Ànábì sì jọ yé wa sallallahu alaihi wasallam. Ànábì ní gbogbo ẹni tó bá kírun àsùbá fájírì tó kí ní jàmá, ẹni ní ó wà nínú ààbò Ọlọ́run tílé ọjọ́ náà ó fi sú. Ẹni náà wà nínú ààbò Ọlọ́run tílé ọjọ́ náà tí ó fi sú. Ẹ dákun, àwọn màláíkà bá ṣe máa ń wá pẹ̀lú wa lélẹ́yìí tí wọ́n máa kọ́ ń tà ń ṣe tí wọ́n kọ́ kalẹ̀. Ẹjẹ́ àtijú Ọlọ́run ọba náà, ẹjẹ́ àtijú Ọlọ́run, ẹjẹ́ àtijú Ọlọ́run. Táà bá tijú Ọlọ́run, tí ẹ̀ tijú àwọn màláíkà tọ́lọ́run ọba rán sí ẹ̀, ó sáà nígbà wípé àwọn màláíkà wà, wọ́n sì ń bẹ pẹ̀lú rẹ̀.